The president of Nigeria, Bola Ahmed Tinubu, maintained a structure in the southwest of Nigeria. It originated from Lagos State. It is a structure of thugs, Agbero, they are called. They have a union called NURTW, National Union Road Transport Workers. Now, unionism is not something that is new. If you were on this channel, you probably must have heard some analysis and you listened to our guests speak about it. Well, these guys don't play calm, they don't play easy. Very violent. They are used as political thugs. They are used to take out opponents and within themselves. Whenever there is a fight or struggle for position or whatever it is, internal crisis, there is a lot of bloodletting. And not just that alone, they do some sort of cleansing within themselves. And you know what it means. Now, how does this affect us in Nigeria? How does this affect our society? Well, one of them is Koko Zaria. He is said to have betrayed MC Oluomo. He was not number two or number three. He was just one of the guys that was around MC Oluomo. I'm talking about guys who had access to millions of naira. These guys are rich, particularly MC Oluomo. Like I said, he was Bola Ahmed Tinubu's favorite. He has been sent down to Abuja, Federal Capital Territory, to be the president of NURTW. And this has not gone down well with him. He wants to be in Lagos. Lagos is where the money is. A guy called Sego is in charge now. And you know how these things are. They said that Koko Zaria betrayed MC Oluomo. How? In what capacity? What position did he have in NURTW for him to have betrayed MC Oluomo? I think people have different views. I want you to listen to this one and we'll talk more.
Koko Zaria, Koko Zaria, Koko Zaria, ẹ̀ẹ́mélòó mo pè? Ẹ̀ẹ̀mẹ́ta. Ọ̀gá ó lọ ń fa ọwọ́ Sego sókè. Olú ọmọ ló bá ṣe tó bá ti ń fawọ́ sókè sókè, ìwọ kan ti bọ́lẹ̀. Koko Zaria, ṣó ń gbọ́? Èmi Àdàbà Síónì mò ń sọ̀rọ̀. Àdàbà Síónì gbogbo ṣáà Adékọ̀yà ìgbẹ̀yìn adùn. Ìwọ kọ́ má bòṣòdì jẹ́ fọlọ́ṣòdì o, má bodò jẹ́ fẹ́lẹ́jà, má rojú ọbẹ̀ ẹja ni tó bá ti rò ó máa rún. Koko Zaria, bọ́lẹ̀ ń bẹ̀. Má bòṣòdì jẹ́ fọlọ́ṣòdì ó dígbọ́. Koko Zaria, wojú mi wò ó gbọ́. Ọ̀gbẹ́ni, má bòṣòdì jẹ́ fọlọ́ṣòdì. Kí ló ṣẹlẹ̀ gan? Èwo ń wèrè gan? Koko Zaria, jókòó. Ọ̀gbẹ́ni, bọ́lẹ̀ ń bẹ̀, kúrò ń bẹ̀. Ìjọba kan látòrí èèyàn kan sí èèyàn kan ni. Ìwọ Koko Zaria wà ló ń fa owó èèyàn kan sókè. Ó ti gbàgbé pé wà tó Olú Ọmọ yọ ṣe ni. Ọ̀gbẹ́ni, tíjọba Olú Ọmọ bá di tán, Koko Zaria, bọ́lẹ̀, ìjọba ẹni tán. Ó gbọ́, kí ló ń ṣẹlẹ̀ gangan? Koko Zaria, Koko Zaria, ṣó ń gbọ́? Bọ́lẹ̀ ń bẹ̀. Koko Zaria, Koko Zaria, èmi Àràbá sí òní pariwo fún ẹ. Scorpion gbogbo Jalisco, Scorpion gbogbo Jalisco, ó yà ti gbọ́. Ẹ̀hẹ́n, bọ́lẹ̀ ń bẹ̀. Má dòdòrú fẹ́lẹ́jà. Koko Zaria, má dòṣòdì rú fọlọ́ṣòdì. Bọ́lẹ̀ ń bẹ̀. Ìwọ kọ́ ló máa fọwọ́ sókè sókè. Sego ti wà lókè. Ọlọ́run ti ní pé àyè Sego ni. So ìwọ Koko Zaria, ó ti bólú ọmọ ṣe. Ìwọ kọ́ ló yẹ kó máa fọwọ́ Sego sókè. Ọ̀dàlẹ̀ ló máa ń ṣe bẹ́ẹ̀. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dẹ̀lẹ̀ máa ń balẹ̀ lọ ni. Ọ̀rẹ́ tó bá máa bá ní kalẹ̀ kì í dalẹ̀, èyí tó bá máa dalẹ̀ kì í dalẹ̀ láéláé. Kó ń bẹ́ẹ̀. Ẹ̀yin náà lè ń pariwo pé MC Olúọmọ ò dáa. Ẹ̀yin náà lè ń jẹ jù nínú iṣẹ́ tẹ́lẹ̀ MC Olúọmọ ṣe nínú ìjọba MC Olúọmọ. Ẹ̀kọ́ lè ra mọ́tò, ẹ̀kọ́ hòtẹ́ẹ̀lì, ẹ̀dẹ̀ ní MC Olúọmọ ò dáa. Nínú ìjọba MC Olúọmọ, ẹ̀kọ́ lé, ẹ ra mọ́tò, ẹ̀kọ́ hòtẹ́ẹ̀lì, ẹ̀dẹ̀ ní pé MC Olúọmọ ò dáa. Gbogbo ẹ̀yin tẹ́ ní pé MC Olúọmọ ò dáa yìí, ẹ̀yin náà lẹ jẹun jù nígbà tí MC Olúọmọ wà lórí post. Ẹ wá máa ń sọ nísìnyí pé ó wá ń fawọ́ ségò sókè. Ìwọ kọ́ ló máa ń fawọ́ ségò sókè. Ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni, Òṣòdì fẹ̀ gan o, Èkó fẹ̀ gan o, òdìgbọ́. Koko Zaria, Koko Zaria, gbọ́n tí mo sọ fún ẹ, ó pọ̀ ńlẹ̀ gan o. Èmi ò bá yín tẹ tírígà o. Òògùn pọ̀ ńlẹ̀, ó tí a ti rí lọ́wọ́ díẹ̀ dáadáa ní Bọ́ládé Òṣòdì. Ọmọ ekele ọjọ́ kìíní àná, Ibẹ̀ kọ́ mu lọ. Koko Zaria, bọ́lẹ̀ ń bẹ̀. Ìwọ kọ́ ló máa fọwọ́ Sego sókè. Tọ́ba níbẹ̀ ẹni tó fẹ́ fọwọ́ Sego sókè, ta ló skibọ̀? Ta ló skibọ̀? Ta ló skibọ̀? Gbé body, gbé body, gbé body. Bàbá kékeré èṣù lánàá ògiri òkò. Ta ló skibọ̀? Gbé body, ìwọ ló kàn báyẹn. Ta ló skibọ̀? Lọ́ba Kúnlé Pólì, ẹ parí ẹ̀. Ta ló skibọ̀? Bàbá àgbàlagbà ọjà ti rí. Èmi tí wọ́n ń gbé nílé àwọn yèyé lóṣòdì, ọjà ti Ládékọ̀yà, ibẹ̀ kọ́ là ń lọ. Ta ló skibọ̀ ló lè fa ọwọ́ Sego sókè pé ayé aláyé àjọ máa ṣe lọ ni? Kò ń ṣèwọ Koko Zaria láago mélòó? Ọ̀dàlẹ̀ ní Koko Zaria náà. Ṣé ìwọ àbí can you imagine? Ṣé ìwọ Koko Zaria ló yẹ kó máa ṣe báyẹn? MC Olúọmọ òdà, MC Olúọmọ òdà, wàá máa ṣe gẹ̀. Òrò ń tẹ́jọ́ kìíní ẹ̀nà tó ká agbádá sókè, tó ká agbádá sókè, ó ti gbàgbé. Ọ̀gbẹ́ni mọ́tò ń ṣe o, yá ti rí. Èwo ni wèrè gan? Ẹ̀kọ́ máa ń jẹ́ kílẹ̀ fẹ́ ni. Koko Zaria, bọ́lẹ̀ ń bẹ̀ o, má lọ dojo òrùfẹ́ lọ́jà o. Koko Zaria, bọ́lẹ̀ ń bẹ̀ o, má lọ dojo òrùfẹ́ lọ́jà, má lọ dodo òrùfẹ́ lọ́jà, má lọ rò ojú. Tó bá ti rò ó, ọbẹ̀ ẹja ni ó máa rún. Tó bá yẹ ti rún, gòbé ni o. Wàhálà, no gree for anybody, kò kàn mí o. Ó ti gbọ́. Tí wọn Koko Zaria bá ti sọ pé ìjọba MC ti tán, ìjọba tẹ̀ náà ti tán nìyẹn náà. Ẹ̀yẹlé máa ń bó ilé jẹ kó bó ilé mu kó tó jẹ́ kókó yẹrí ni. Àbẹ̀wò lórí burúkú náà? Ìwà ọ̀dàlẹ̀ òkì ń dáná o. Ẹ kó ń bẹ̀ yẹn jọ, kó ń bẹ̀. MC Olúwodà hamburger jẹ̀bi. Ọ̀gbẹ́ni, nǹkan tó ṣe fẹ́yàn kan máa padà ṣe fún ẹ lẹ́yìn pé kò túra mú. Ó yà ti gbọ́. Bíbélì sọ pé ẹni bá fi idà pààyàn, idà la máa fi pa òun náà. Ọ̀gbẹ́ni, túra mú lọ sọ, wọn lọ máa ṣe bí wèrè. Èrò mọbi tó ń lọ, Òṣòdì bọ́lẹ̀, Èkó straight. Èrò mọbi tó ń lọ o, máa ṣẹ́jú sérò, máa ṣẹ́jú sérò. Èrò mọbi tó ń lọ. Ọ̀gbẹ́ni, ó wá fẹ́ máa claim pé ìwọ good boy, good boy ibo? Ẹjẹ́ àjọ ṣe ni ṣọfọ́sọ́pọ̀ mọ́ MC Musiliu mọ́ ni. Ọ̀gbẹ́ni, kọ́ńbẹ́ o. Ọ̀gbẹ́ni, s s s ẹ ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni Koko Zaria, bọ́lẹ̀ ń bẹ̀, bọ́lẹ̀ ń bẹ̀ o. Ibẹ̀ kọ́ là ń lọ o. Tíjọba MC Musiliu bá di tán, ìjọba náà tiẹ̀ náà di tán nìyẹn. Ìwọ kọ́ ló bá lọ máa fa ọwọ́ Sego sókè. Ta ló skibọ̀? Ó yẹ bọ́ta, ẹ̀yin ló kàn.
Now, this might sound nothing to you, like meaningless to you, but the society that we live, once this group of hoodlums begin to create trouble and throw tantrums, once they begin to do what they do, a lot of innocent people will be hurt. At first, I was told, and we also heard, that MC Oluomo wanted to select someone from his own clique. He wants to place that person as chairman. He wants to impute someone as representative of him in Oshodi, the mainland part. These guys, they have their different station all over Lagos, and they make billions of naira. This is where Bola Ahmed Tinubu gets revenue from, these hoodlums running right, left, and center. And he has a huge percentage in what comes in. That he is the president of Nigeria has not stopped him from getting huge revenue from Lagos. This is what we are talking about, where a single individual, just because he had the opportunity to become governor of Lagos State after the regime of the military, he hijacked, took over every juicy in Lagos State, everything in Lagos State that makes sense. He dug his hands into it. And you'll be wondering, how can just this single man, how could he have done this? Well, if you go back to the background of Bola Ahmed Tinubu, a certain family adopted him. They already checked. They found out that Bola Ahmed Tinubu had something in him, and that thing that is inside of him will boost and promote and continually put the name of their family on the map. So they invested in him, and he was also loyal to them. Who is this person?
This family, they've acquired some little money here and there. When I say little, I mean compared to what Bola Ahmed Tinubu has made for their name now. But not just that alone, majority believe in spiritual power, and truly these things occur. They when the occurrence of this spiritual manifestation, it can be terrible at times. So because people believe in it, they feel that, oh, the woman is so powerful. She's behind Bola Ahmed Tinubu. She's behind this, she's behind that. She's no more. But Bola Ahmed Tinubu has been able to reach, get, acquire, sit on. That position as governor gave Bola Ahmed Tinubu everything that he wanted in life. And with this, he was able to push and finally got himself to be the president of Nigeria. Bola Ahmed Tinubu knew that the way out, he learned it long time being on the street before he moved up there, travel abroad, do some other things here and there. He already knew the power of the street. Those unseen soldiers that you call thugs and Agbero and all of that. He didn't throw them away. He made use of them. He made use of them. He understood. He made use of them. He made use of them. He knew he would need them during election. He made use of them. Until today, Bola Ahmed Tinubu, he wants a mega city, Lagos State. He wants a better Nigeria. Maybe you should ask him, why can't you upgrade that system? Why can't you upgrade that system all over? Well, if you ask him, he will say one of the ways to get toll is the toll gate on Lagos Island where the EndSARS occurred. That is how he gets his toll from there. But on the mainland, this is what you have. Hoodlums, right, left, and center. When are we going to get done with this nonsense? You heard what the other man said. He's saying that the other guy is a traitor. You betrayed your boss. You should leave. Someone else should be the one there to be the number two of the other person. A lot of things are being put out publicly, and you'll be wondering what kind of society, what are we breeding? What are we breeding? What are we breeding? It's terrible. These things affect our society because now there are people aspiring to be like some of these guys. Yeah, they don't want to go to school no more. They don't want to do nothing. They just want to smoke weed, take drugs, go on the street, fight, do whatever. And with this, they believe that they can prove themselves on the street. Like the Italian mafia mob. That's how these guys are. That's how they operate. Like the Italian mafia in America. You know the way they operated in America. How they take people out, do these things. This is what these guys do. This is what they do all over. And they are rich. And they know also that for them to be alive, they have to do a lot. There was a time that MC Oluomo would have lost his life during one of the campaign. During one of the campaign. He's now so rich. So rich. So much so rich. He's no longer that he feels like he has people around him, people fear him, people respect him, and somehow he lose guarded himself. Someone came at him. If that guy was able to get him as much as he wanted to bring him down, maybe he will be not, he won't be alive now. But somehow, just a whisk, he was able to kind of escape it. They live rough life. What do you think? Drop your comment.